Àti pé ṣé ìlà tẹ́yìn lórí ọba yẹn ọjọ́ adé ìbílẹ̀ tí wọ́n dé fáwọn ọba tó fẹ́ jọba lẹ̀ Yorùbá? Ìlà yẹn téèyàn bá jẹ ọba, ó ní adé tí wọ́n gbélé wọn lórí, ó ní adé ìlú. Tí adé ìlú wà lórí wọn, ẹ̀yin tẹ́yìn gbé fídíò ẹ̀yin alágbàpọ̀ máa kàn bẹ́ẹ̀, ó tiẹ̀ gbé fọ́tò yẹn jáde ni, ṣùgbọ́n ìní dákọ rẹ̀ gbogbo torí pé bàbá yẹn o, bàbá yẹn kò yẹ lẹ́ni tí yẹn tiẹ̀ dákọ rẹ̀ náà, orí kò lógo. Bàbá wọn ò lógo bí tí wọ́n dábàá dé náà, bàbá yẹn kò lógo tó gbé píjọ kábíyèsí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n lè kún jáde gúdúgúdú náà, òun gúdúgúdú náà òun ò sí ibi tó darí, ó kì í ṣe lóríire. Gúdúgúdú ò sínú àwọn èèyàn, kò sínú àwọn olóríire, so kò lè tó síbi tó dá. Ibi tẹ́yìn bá ti wá iṣẹ́ ibẹ̀ náà máa ṣe torí bí tó padà sí náà nù. Kò sí tẹ́ wá lè ṣe kálíbi tó pọ̀ ní ẹ̀yìn àwọn kẹ́ni tó lọ sí ẹ̀yìn àfàtọ̀ lẹ́yà, oníkálukú ló fi àti tó síbi tó bá ti wù. So àfàtọ̀ wa lọ tó sẹ́yìn wọn tó ní wọn ti gbà fún wọn ní ìsìnkú káàkiri ṣe èyí wá ní kí ó dòótọ́ ni àbó sọ ìyún ó sọ àfàtọ̀ lẹ́yà dọ́mọ́nú lé wọn ti pàṣẹ tó bá ti pa màlẹ́ nítòótọ́ kò sọ́dọ̀ mọ́lé wọn. Iye ibi kí owó lè ṣe ọkàn sí mi láàánú gbogbo àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́n padà jẹ̀bi ni. Ẹni ṣe wá sí pé Ọlọ́run ní bá já okùn ẹbí lánàá lọ́kọ́ máa bá láìla. Ṣé ẹ̀yin lẹ́yìn wá ń sọ pọ̀ báwọn? Ṣé wọ́n tí wọ́n àwọn fámìlì yẹn lè sọ nínú ilé àwọn pé kó o lè yanjú ara rẹ̀ tó lọ tó o sì ń fọlọ́pàá gbé wọn tó o sì ń lọ ń lù wọn tẹ́ dàlúrú sẹ́yìn lẹ́ẹ̀dá ẹ̀yìn lẹ́yìn tó okùn ẹbí. Àwọn kan bẹ tí wọ́n gbé lọ sí station, àìmọye ọdún oṣù lọ́dún mẹ́ta tó fi lẹ̀ inú fámìlì ayé náà dẹ̀ ni wọ́n. Àìmọye àgbà kan àtijọ́ wọn ni wọ́n dúnú ilé àwọn tẹ́ fọlọ́pàá ibi wọ́n ní kẹ́ wá sí ìpàdé ni ẹ sì pàdé pé àwọn fámìlì mọ̀ ń bọ̀, ẹ sì lọ́lọ́pàá ẹ wá fẹ́ sọkùn ẹbí nù.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Ya amin ya Allah ya Allah ya Allah ya Allah. Kò sí bí ojú ti lè máa káyàn tó láti fẹ́ sọ̀rọ̀ bí yóò bá ní gọ̀ọ́sì rẹ̀, àbí kí èèyàn kọ́kọ́ kí Ọlọ́run bá tó ní ọ̀rọ̀ fúnra ẹ̀, ọba tí máa ń fún èèyàn lọ́rọ̀ sọ, ọba tó ń sì ń fi ọ̀rọ̀ sí àwọn tó bá wù ú lẹ́nu láti gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́mọdé á sọ̀rọ̀ sọ. Akí anábùa Muhammad, ọ̀gá tiwa nù. Gbogbo àwọn anábì yẹn, anábì Isa, Musa, Yusuf, gbogbo Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn anábì Ọlọ́run tí wọ́n ti lọ. Àfi àwa kí gbogbo àwa mùsùlùmí ayé yẹnyẹn, gbogbo ẹ̀yin àlùfáà wa la kí, gbogbo ẹ̀yin ọ̀gá wa yẹnyẹn, ọlọ́mọṣẹ́ jẹ́ kí àríkó wa yín pẹ́. Gbogbo kìrìsìtẹ́nì ayé yẹn náà la kí, àkí wa kú ìsinmi lénìí, àkí ọjọ́ àkú ọjọ́ ìsinmi tèní. Ọlọ́run pè ní ìsinmi ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀sìn ìsìn tá a ṣe, Ọlọ́run gbà ní ìbádà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni Yorùbá ní tẹ́nítẹ́ní tí kìsà ní tààtàn. Bàbá wa His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí bàbá, ọlọ́mọsàjárí bàbá ọba pẹ́. Gbogbo alólùfẹ́ ni mo kí. Gbogbo àwọn olólùfẹ́ òdodo la kí, gbogbo àwa tá à ń jẹ́ ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, àwa tá à ń jẹ́ ojúlówó ọmọ kọ Ògbómọ̀ṣọ́, gbogbo wa ni mo kí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí táwa gbà níṣẹ́, a gbà níṣẹ́ ni bó ti rí nù wípé gbogbo ohun tí ó bá, gbogbo ẹni tí ó bá máa mú àbùkù bá bàbá wa ọba Ghandi, àbí kí sọ pé ìtẹ́ Ṣọ̀ún yẹn, orí ìtẹ́ yẹn, àwa máa sọ̀rọ̀. Òun ò ní já dákẹ́ torí àdéhùn ta bọ́ba tó ní wá ṣe nìyẹn. Mo ń rà àwọn photos kan táwọn ọ̀tá Ọlọ́run, jẹ́ kí n má jẹ́ kí n pọ́n ní ọ̀tá ọba, ọ̀tá Ọlọ́run tí wọ́n ń gbé jáde káàkiri nípa pé bàbá ọba Ghandi kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè. Ṣe rí, torí ẹni tó gọ̀ Ọlọ́run fi dá ẹni tó gbọ́n, torí ẹni tó rí ẹ̀ kú Ọlọ́run fi dá àwọn tọpọlọ wọn pé, torí olódo la fi dá àwọn onímọ̀ ẹgẹ́t ẹ̀ ká nítorí àbí torí aláìmọ̀ kan lọ́lọ́run fi dá àwọn tó mọ̀ nǹkan. So kò wá sí ó àìsàn tí ò lóògùn tiẹ̀, lèkúlè dá ìdáwà òní, gbogbo àìsàn lọ́lọ́run ti gbògùn sí, torí ẹ̀yin kọlọ̀rọ̀ sí lọ́lọ́run ṣe dárú àwa iná. Àwọn kí n tó lọ síbẹ̀ náà sẹ́ni gbogbo bloggers Ìsídà Ògbómọ̀ṣọ́ ló jẹ́, I don't care. Oníkálukú free àti support àwọn tó bá wù. Oníkálukú free àti dúró lórí stand, and gbogbo àwa tá a bá jẹ́ followers or lovers tá à ń tẹ̀lé àwọn èèyàn tẹ́ ń tẹ̀lé wa, àwa tá à ń sọ̀rọ̀ lórí social media yìí, ẹ má bu ẹnìkan pé ẹnìkan lọ, ẹnìkan lọ, ẹnìkan lọ ń sọ̀rọ̀ nípa ibi tó bá ti sùn tó ń kálukú ní kó lọ. Ṣùgbọ́n èmi kàn fẹ́ pé gbogbo àwọn tí à ń pera wa pátá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni pé ìwọ tó bá ti ń retí salary àbọ̀ ń retí owó kan, mọ̀wùlẹ̀ sọ pé o fẹ́ support ọba ọba, o fẹ́ support àpèrè Ṣọ̀ún, o lè rí ẹ, torí pé wọn ò bẹ́ anybody kó bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, wọn ò gbéṣẹ́ fún ẹnìkan kan nù wa. Ẹni kálukú wa ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú ni. Táwọn ẹnìkan lé ní tó cross tí ń wí he nísìnyí tuntun wá ń wí bí ẹ̀ẹ́kẹ́ mọ̀ pé tó expect pé òun fẹ́ rí nípa pé àwa ti ń support kábíyèsí ọba Ghandi, ìlú là ń support, àmọ́ rí nǹkan kò rí inú, kò wá nírètí pé òun máa rí. Òun ló fi láǹfààní láti lè sọ pé òun fẹ́ tún máa bẹ́sẹ̀ sẹ́yìn. Mo ń ṣe fídíò yìí torí mo pàwọn èèyàn lè mọ́ sí online, but àwọn èèyàn máa rí because èmi gan ìní ní Sunday, mo ṣe kí n sọ pé mo ṣe wọlé, bàbá ìyàwó mi ṣaláìsí, so àṣẹlẹ̀ láti fi fèdáwò ni. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá wà ńlẹ̀ àbí kéèyàn sọ. So èmi ò rí tẹ́ni bloggers rò pé ẹnìkan, mo ti rí àwọn blogger tó jáde tó sọ pé ẹ lóòótọ́ ẹ ṣé ìwà sọmọlé Ayélára ni ìmáàmù ní nǹkan ẹyọ kan lèmi sì dúró fún. Ẹlòmíì tó bá wá comment sábẹ́ comment section wa yóò ní pé ẹ ilẹ̀ ń dà lóru lójú tiẹ̀ nílà ká tiẹ̀ pẹ̀lú òye tiẹ̀ tó ní. Ìbéèrè kan lèmi kàn fẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé àwọn kan ń dà lóru, ń dà lóru, àwọn òkè kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ gan? Bẹ́ẹ̀ bá gbàgbé tí kálukú ò bá sì ní sálábòsí, nǹkan tó fa ọ̀rọ̀ nǹkan ẹyọkan ni. Nǹkan ẹyọkan yẹn òun ló wá pín yẹlẹyẹlẹ, tó pín, tó fa, tó tún lọ síbi àwọn tó tún wú àwọn ọ̀rọ̀ míì dìde, tó tún wá ń bí àwọn ọ̀rọ̀ míì nípa pé àìní ẹ̀rí tó dájú láti fi kílèmù tó ṣẹlẹ̀. Kò sẹ́nì kankan tó fẹ́ dà lúrú àbí tó fẹ́ sọ pé nìkan ò gbà tẹnìkan. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ń sìn pé bóyá wọn ò gba tìmọ̀mù tọ́lẹ́à ni, wọn ò gba ti gbá, wọn ò gba tàwo. Àwa mọ̀ pé ìfẹ́ tí kálukú ní òun náà là ń lò. Ṣùgbọ́n àmọ́ tèmi ni pé gbogbo wa jẹ́ á padà sípìlẹ̀, kí ló fa ọ̀rọ̀ gan, bó ni wọ́n bọ́rọ̀ dé, kí ẹ tó di pé ẹnìkálukú wa á kàn mọ́ àwa máa wá jáde láti máa wá kàn máa sọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe kó rí. Thank you jàre Kúdàtà Ayọ̀lá. Thank you, my baby. So ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n mú wá, ẹ jẹ́ ọkọ mú yín wá sípìlẹ̀ náà lọ́dọ̀ ẹ̀yin olóye tẹ́ ẹ padà máa wo fídíò tí mò ń ṣe, torí pé ibi tọ́rọ̀ dé dúró nísìn, ẹ̀yin kankan ń sọ̀rọ̀ wọ́n dìtẹ̀ ìmáàmù ni, ẹgbà fọlọ́run, ẹgbà fún gbà, ẹgbà fáwo. Ṣé àwa tẹ́ ń wò nísìn, àwa jẹ́ ọ̀tá Ọlọ́run, àbá jẹ́ ọ̀tá Ìsìláàmù, àbájọ́ tá àlù, àbá àmọ́ tá à ń ṣe?
Possible now. Nítorí lè ṣẹlẹ̀ nípìnlẹ̀ ojú pé àti Mọ́mù Tọ́lá yìí, Yunus yìí àti Ayélára, àwọn fúnra wọn ni wọ́n ṣe kí ni wọ́n brought issue up. Íńtẹ́ẹ̀sì bẹ̀rẹ̀ ẹ̀ tí ì parí ẹ̀, ẹ wá ní kí ẹ wá sọ pé ẹ kí wọ́n kàn mú ọ̀rọ̀ yẹn kó kàn lọ bẹ́ẹ̀. Who does that? Àwọn ẹbí tí ìmáàmù kan l'Ógbómọ̀ṣọ́, mo kí bàbá wa Alqasimi ajánásí bàbá Ògbómọ̀ṣọ́. Mo sọ fún wọn pé ń padà mú wọn sórí pé orí ìlà yìí, àwọn ìwé àwọn ní wà láì wọ́n ṣe tán àti èmi ní tí ráàyè lèkúlè ṣe ń bí sáà gbogbo nǹkan pẹ̀lú àsìkò ni àkókò yẹn ò tó ni tó bá ti tó ọ̀rọ̀ ó sọ̀rọ̀ àìtọ́ bá yá bọ́ wọn tí bá pò wọ́n sin báyìí pé kán pò ń pò wọlé láti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún wa gbà pé àwọn náà gbé kan wọ́n ṣe wá náà. Ṣé ẹ rí téèyàn bá sọ̀rọ̀ kí ẹni kálukú mọ tí ó mọ fẹnu rẹ̀ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí ibi tó dé dúró, tẹ́ ẹ sì mọ tí ń bẹ ńlẹ̀, tẹ́ ẹ sì tó ń ṣàbòsí náà, ẹ mọra yín, ẹ sì mọ tẹ́ ẹ ń ṣe. Ẹ̀yin nu Ọlọ́run nù o. Torí ẹ sọ wá táwọn sọ ẹ sìn, ẹ fẹ́ sọ wá di pé ẹ fẹ́ sọ wá di ọ̀tá. Tó bá sọ wá di ọ̀tá àfa àtọ́lé nísìn, kò sí wàhálà. A wà bí léèrè pé kí la fi jọ ọ̀tá àfa àtọ́lé. Fúnra àwọn ẹbí ni wọ́n lọ sọ pé ọmọ ẹni lágbájá yìí sọmọnú ilé àwọn. Ó di méní. Ìmáàmù Tọ́lé lọ́mọnú ilé làwọn. Ọba ní kí ni evidence? Ìmáàmù Tọ́lé kó àwọn ìwé jáde. Ìwé lèèyàn fi máa kílèmù ọmọ ilé. Ọba wa sọ pé tọ ìdádùn ní ìṣèlú, àwọn òdẹ nìkan lẹ́bi, àwọn olọ́mọnulé ní ọ ìmáàmù, àwọn òní ìsọmọnulé, ṣùgbọ́n ilé àwọn kì í bọmọ lẹ́rù. Wọ inú ilé yẹn lọ láti lè yọjú pé ẹ̀yin bá mi já ṣèpàdé, ẹjọ́ ṣèpàdé, ẹjọ́ sọ̀rọ̀, kí ìmáàmù wa padà wá, káwọn ẹbí wa padà pé tọ́ àbá ti yanjú ẹ̀, kò ju bẹ́ẹ̀ lọ. Ìmáàmù ò lọ sílé, ìyẹn Àfàtọ́lẹ́à ò lọ sílé Ayélára dàárọ̀ yìí. Àwọn ẹbí tí wọ́n fẹ̀sùn kan Àfàtọ́lẹ́à ni kò lọ bẹ̀. Ọ̀tọ̀ níbi táwọn Àfàtọ́lẹ́à ń lọ tí wọ́n ti sọ pé àwọn lọ ilé fámìlì, àwọn fámìlì tí ìmáàmù kàn tí wọ́n jáde pé àwọn lọ kàn. Gbogbo àwọn tí wọ́n sì ń jáde pé fámìlì àwọn, wọn ò claim pé àwọn lọ́kàn, wọn ò lè claim ìmáàmù. Àwọn kan yá pé fámìlì àwọn làwọn, fámìlì àwọn làwọn. Àwọn tí wọ́n sọ pé lágbájá yìí èé sọmọnulé àwọn, ìjẹ́ ìmáàmù ti dé ọ̀dọ̀ wọn dàárọ̀ yìí. Ìmáàmù ìdébẹ̀ o, ẹsẹ̀ lé ní. Ọwọ́ pé ìmáàmù lọ bá àwọn ẹbí, òun ni ìmáàmù gbé ọba Ghandi Afọlábí Ọláoyè lọ sí kóòtù sí. Láti máa repeat fídíò yẹn ni o, ọ̀rọ̀ yẹn á tún máa tún sọ fún yín. Torí ń bẹnu yín tí ẹ kàn máa jáde, ẹ kàn sọ̀rọ̀ fẹnu, táyé bá ti wá ń gbọ́ yín, máa ń gbọ́ ẹnu yín, wọ́n mọ̀ bóyá ẹ wà lórí right, bẹ́ẹ̀ sì ni ìfẹnulẹ̀ ń lò, ẹ bẹ̀rù Ọlọ́run ni. Bíbẹ̀ ni mọ́mú ti gbé wa lọ kóòtù níta máa pé ẹ̀rù ń ba ìmáàmù Tọ́líà torí pé àfà Tọ́líà ò lè lọ sínú ilé yẹn láti lọ sọ pé báyìí ọmọ ilé ni mí. Ẹ̀rù wa ń bà pé ọba lè yọ òun. Wáyé tí ẹ̀rù ń ba àfà Tọ́líà pé ọba lè yọ òun, tí iye bá ṣe pé ó ti mọ̀ pé òun bí tóun wà yẹn ò tọ́ sóun. Ẹ wá, ṣé gbogbo ara wa gọ̀ ni? Àkọ́kọ́ ni pé ẹjọ́ nígbà tí mọ́mọ́ wa gbé ẹjọ́ lọ kóòtù, ẹ wo nǹkan ẹyọ kan ní o, lọ sínú ilé ọba. Gbogbo ẹ tẹ́ ẹ sì ń bu ọba yẹn lénìí, tẹ́ ẹ ní wọ́n ń dá sọ́rọ̀ ẹ̀sìn, ẹ yìí ṣe èèyàn rí lérí bu alábòsí nìyí. Ẹ tẹ́ ń bu ọba Ghandi Afọlábí hàn, gbogbo yín pátá alábòsí nìyí. Kò sí tálábòsí ó sì ju kó ṣe rí ibú lọ. Kí lọ́kàn ọwọ́ kábíyèsí? Ẹ̀yin kan ní ẹ tọ́wọ́ bá dá sí, sọ́ba lọ́ dá sí ni àbẹ́yìnlẹ̀ fọ̀rọ̀ lọ́ọ́bá.
Ọ̀ náà fira sípò èèyàn, fira sípò kábíyèsí ọba Ghandi pálí Ọlọ́run ti ẹ̀ dá ọ lọ́lá. Gbogbo ẹni tẹ́yìn wóróworó ń mú ìjọba jọba ń lé yín náà tán, ẹni tó bá nu lé yín kàn fira sípò pé wọ́n wá èèyàn méjì wá gbé ẹjọ́ bá ọ. Ẹni àkọ́kọ́ rojọ́, ó mẹ́rìí wá. Ẹni ẹ̀kejì rojọ́, kò rẹ́rìí mú wá. So the next thing wá ni pé kó wá fẹ́ tó rẹ́rìí mú wá yẹn, kó wá fílẹ̀, kó wá gbé ààrẹ fẹ́ tí ò rẹ́rìí mú wá. Bí wọ́n ní ṣerú ẹ̀. Wàláhí tàláì, tó yẹ pé lóòótọ́ àfàtọ́ léyà bìlọ́ǹgì sílé yẹn tòótọ́, tí wọ́n sì sú ọ pé kí ló dé, wàláhì òun ní ẹ́fà láyé bí ọba lọ kóòtù, tí wọ́n ti mọ̀ pé ẹbí àwọn ọ̀rẹ́ rí mú wá. Nígbà tó ẹ máa wo nígbà tó fàtọ́ lé ọ̀hún àgbọ̀ba lọ kóòtù, ẹ wá sọ pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba ò lè yọ yín ọba. La ilaha illallah. Ẹ tún wá sọ pé dáa náà, ẹ tún wá gbé lọ kóòtù débi pé ká má ṣe kíni, ká má fi ilé jẹ mọ́. Ó kọ ọ́nú léhùn náà lẹ́sìn fi jẹ ìmáàmù o. Ẹ̀yin tẹ́ bá lóye kẹ́ ẹ gbọ́n tí mò ń wí o. Báwọn kàbí sanra lérí ibú tí wọn lọ́pọlọ mọ̀rọ̀ gbọ́ sọ̀rọ̀ o, bá ọ sọ̀rọ̀ o, ó bá dá sí òun ní dán lóhùn. Àwọn tó lóye torí wọn pé àwọn ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Ká ní lóòótọ́ lóòótọ́ iléhùn ìmáàmù gan gbà pé ó kọ léhùn lòun fi ń jẹ ìmáàmù, tó sì gbà pọ́ mọ́nú léhùn lòun, ṣé yóò ní kí wọ́n gbé ìmọ̀ kan yóò àwọn àtọ̀lé ọ̀sán pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé ìmáàmù kúrò nípa pé kí wọ́n fi lé jẹ. Tó wà pé ilé iná ló gbé ọ débẹ̀. Ká ní wọ́n ti gbé ìmọ̀, ká ní pé lóòótọ́ ká ṣẹ̀ṣọ̀ pé dáná ọmọ ilé inú ayélujára ni ìmáàmù, ká sọ bẹ́ẹ̀. Ká ní wọ́n ti wá gbé kúrò lórúkọ lé, ṣé ìmáàmù ó débẹ̀? Ṣé òun ò forúkọ òun òrùkọ lé yẹn fi jẹ ìmáàmù tó fi jẹun? Ṣé yóò rò kọ́ lé yẹn fi jẹ? Ẹ̀yin mugafalun, ṣé yóò rí ọkọ lé yẹn yóò fi jẹ? Ọwọ́ á débẹ̀ tán, ó ti wá rí i pé ibi tó wà yìí àṣírí ti tú pé sọmọ bẹ̀. Ọwọ́ á ní kí wọ́n gbé kúrò kí wọ́n máa fowó lé jẹ mọ́. Mo lè sọ fáwọn kan jò ní ẹ̀yìn gbà ní the best man agínní kan. Mo fi àná Muhammad búra, mo fi ijọ́ tí ó kù mí kọ́ lọ́hùn, mo fi búra sí tó yẹ pé wọn ò fowó kọ́ lé ṣé ni pé wọ́n kàn ń wo ẹni tó bá ti kàn mọ kéwú tó mọ ẹ̀sìn 500 years wàhálà kò lè kà bàtọ̀ lẹ́yà. Ṣe ẹ kò expect pé tí wọ́n á fọkọlé jẹ́, wọ́n wàá kólógo máa sọ gbogbo sọ tó yẹn, òun ní rí ẹni tí ó jẹ ìmáàmù ìlú, wọ́n wàá fò lọ sí Abẹ́òkúta, wọ́n lọ mú ìmáàmù wa. Who does that? Ẹ ló làákàyè ni kàdàb ẹ ṣe lo ẹ̀kọ́ báyìí. Ẹ̀yin tẹ̀ ń wí wóróworó yìí, ẹ sì mọ tẹ̀ ń wí, ṣùgbọ́n ẹ lè fẹ́ gbọ́. Tọ́lọ́run bá fúnra ẹ̀ ó ti di etí sí ti ń jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣètáàní ní ń lò yín lọ́wọ́. Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tẹ́ ń lò òun lọ̀rọ̀ àbòsí, ọ̀rọ̀ tí ò sí tó ṣẹlẹ̀ tí ò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ nífa. Mo mọ gbogbo àwọn tẹ́ máa ń jáde sọ̀rọ̀ pé ọba ọba bẹ́ẹ̀ bá ya wèrè, ibo ló bá ti ní ẹ̀bí ń bẹ̀ yẹn. Èèyàn wá gbẹ́jọ́ lọ kóòtù tán, kò tún mọ bẹ́ẹ̀. Àìmọye kútúbà làáfà yìí ṣe tó fi ń yàn kàyànká ọba. Àìmọye kútúbà làáfà yìí ṣe. Ọba dógómọ̀ṣọ́, ọba yan 25 years agenda ní focus pé pẹ̀lú ògùn Ọlọ́run láàrin 25 years Ògbómọ̀ṣọ́ change yóò di dáadáa. Àfáà yìí fi ṣe kútúbà mọ̀nà. Ó ní èèyàn kan gbé gòyìn lọ́wọ́ àbí gbé epo rádaràda nonsense. Sọba yẹn jẹ̀bi. Okay, fine, wọ́n fọ̀rọ̀ lọ̀ mí sẹ́rí ntẹ́mi tó fa ọ̀rọ̀ yìí tí ẹ kàn fi tẹ́ fi ń drag mọ́ ọba, drag everybody ni pé bí tọ́rọ̀ ti ẹ̀ dé dùn yìí náà níta tó wọ́n ń sọ náà yẹ kẹ́ ẹ sọ. Ayélujára tí wọ́n ń jà pé lábájá yìí sọmọ nílé àwọn yìí mùsùlùmí ni wọ́n o, wọ́n ṣe Kìrìsìtẹ́nì. Àfàtọ́lá mùsùlùmí ni, kábíyèsí wà láàrin mùsùlùmí méjì. Kì í ṣe kó bẹ́ẹ̀ àbí àwọn Kìrìsìtẹ́nì ní bá mùsùlùmí jà láwọn ní à kábíyèsí ló jẹ́ Kìrìsìtẹ́nì ní fi ń fẹ́fọ́ àwọn Kìrìsìtẹ́nì ló fi no, mùsùlùmí ni àwọn méjèèjì.
Sẹ́ni tí ò wo fíìmù go, kò sẹ́ni tí ò gbọ́ kútúbà goyin. Àfa ò dákọ sẹ́rí oníbàlágà tí ẹ̀ bá mọ̀rọ̀ gbọ́ oníbàlágà. Ẹnìkan sọ̀rọ̀ 25 years wọ́n fi ṣe dáadáa. Èèyàn kan wá fẹ́ sọ ọ fẹ́ ṣe wá sí that same years náà ló fi ṣe wá sí láti takò nǹkan yẹn. Ẹni bá lẹ́pọ̀ ló sọ pé ìyìnbá nìyẹn ń sọ. Àìdákọ láàfin lè dúró lórí ẹ̀. Ó rí mo ní àáfàá yìí ẹ̀hẹ́n. So nígbà táwọn náà dákọ ńgbà náà, ṣùgbọ́n àáfàá tó sọ bẹ́ẹ̀ tí wọ́n sì sọ́nà ti mọ̀ pé ẹni tó ń bá wí tó ń fi wọlé léyìí. Kí àáfàá náà ó sì búra ló kọ́ lọ́hùn, kí wọ́n fi pò tí wọ́n wà búra sí pé wàláhí tàláhì kì í ṣe táwọn ń sọnù. Kán jáde pé àwọn fi ó kọ́ lọ́hùn búra, àwọn fi ipò táwọn wà búra 25 years táwọn sọ́ngbà náà lọ́hùn, kì í ṣe bí táwọn dáadẹ́ sí lélẹ̀. Kí wọ́n kán fi ipò táwọn wà ń búra sí. Ìyẹn kọ́ ni mo bá wá, mo ń sọ tó ṣẹlẹ̀ nìyẹn. So síbẹ̀síbẹ̀ náà gbogbo àgbá kan, gbogbo wàhálà tẹ fún bàbá yìí lórí pé n tí wọn ò mọ̀ sí tẹ fi lọ̀ wọ́n, tẹ sì tí wọn ò sì tí ì dájọ́ síbì kankan. Bàbá yẹn ò sọ fún ayélujára pé láyé, wọn ò sọ fún àwọn ayélujára pé lábàjá mo dá yín láre, wọn ò sọ fún wọn rí pé á ẹ máa lopò yìí lọ. Wọn sọ fún ìmáàmù rí pé mo fẹ́ yọ. Ẹni bá wá ní evidence bí kábíyèsí sọ bẹ́ẹ̀ pé àwọn fẹ́ yọ ìmáàmù kó mu jáde. Wọn sọ rí ìmáàmù tọ́líà gan sì sọ lórí mímbàrí fún wọn láìmọ̀ ìgbà pé kábíyèsí ọba ọ̀ láwọn fẹ́ yọ ìmáàmù o. Wàláhi tàláhi làásìs. Wàláhi tàláhi wọn ò sọ rí pé àwọn fẹ́ yọ ìmáàmù. Wọn sọ rí. Torí àtàwọn àwa yìí nìsín ẹ wò wá bí ọ̀tá. Ìta ibi tẹ́ ibi tó ṣẹlẹ̀ ó là ń sọ̀rọ̀ lé lórí. Sáà kan kírẹ́ẹ̀tì ni, sáà kan a kan gbèdìde. A kan dìde, a kan ètì mọ́mù tọ́lé ni. Sọ́sẹ́ lọ́sẹ̀ wa ni. Bí àáfàá tọ́lé bá kó lórí mọ́mù lé ní kó lè kan mi.
Assalamu alaikum. Assalamu alaikum. Naam. Ah, mo ti dé, ó ṣe díẹ̀ láti mo ti pẹ́, ti pẹ́, ó ti pẹ́. Àwa ni ẹ mọ̀. Àmín. Àmín, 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 ẹ ṣeun. Ní kíni ẹ̀? Sákàǹtì mi.
Àfa Abdulsamad, nítorí kí n fẹ́ dáfà lóhùn ni pé àfa yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú akílù ni. Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n ṣe rí tọ́rọ̀ bá ti fẹ́ rí báyìí ńgbà míì, èèyàn ó mọ̀ ṣe rí Yorùbá ní tí egbò bá ń jẹ olóṣinṣin, tẹ́sí máa ń jẹ légbò, èèyàn kì í mọ̀. Àmọ́ tẹ́gbò bá ń jẹ ṣinṣin, ẹ mọ̀ á sọ̀gbìn tá a wí ọ̀dà ní gbogbo ìgbà tí àwọn èèyàn ṣe rí àfà. Mo fi àná Muhammad búra nígbà tọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀, èmi ò sínú àwọn tí mo fẹ́ sọ pé kọ́lá gan ẹ̀ lè gbọ́ ẹ lọ fídíò mi, ẹ lè gbọ́ bí mo ti lákọ̀ máa fà tọ́lé alẹ́ rí pé kí wọ́n á pín tọ́lé kò sí. Mo máa lu kọ́lá gan tó jẹ́ àwọn èèyàn tí wọ́n tinú bí gan wọn ni ẹ má lu mọ́mù fún mọ́. Mo ní ara ìmọ̀ kọ́lá gan ká tó jẹ mọ́mù Ògbómọ̀ṣọ́, ìmáàmù ló ti ń jẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹjọ́ tí àwọn èèyàn ọmọ àfa àtọ́lé náà jáde kó wọn kàbísára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lákọ gbàùgbàù tí wọ́n là á mọ́ Sheikh Habibullah Ayélujára tí wọ́n ń rà mọ́ lérí ní ẹni tí ọba yàn ní ìmáàmù ààfin. Àná náà àfa làwọn náà. Àfa ni àfa Habibullah, ìmáàmù náà sì ni wọ́n. Òun làá náà ti decide pé ẹ pé ìwé láfi máa wo wèrè tẹ́ bá wà pé ẹ̀yin ò lójú tì, àánú ọmọ bù fún yín.
Sóhun làánà fi ń sojú abẹ ní kò bá èmi náà máa ń fi sáyẹn ń pẹ́ ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n kẹ́hìn ajá wọn ní àfa Àbíbùláì lọ́wọ́ ṣe àfa Àbíbùláì wá jẹ́gbẹ́, ó jẹ́gbẹ́ àwọn, ó jẹ́gbẹ́ kàbí sanra. So bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tí náà nísìn di àárọ̀ yìí nísìn, di àárọ̀ yìí nísìn, nǹkan instruction tí ọba wa Fọlábí Ghandi tí wọ́n fún ìmáàmù àfa àtọ́lẹ́yà, àfa òṣèdè ní ìdàárọ̀ yìí. Àkọ́kọ́ nìyẹn. Àwọn ayílára tí wọ́n sì ní nǹkan yìí náà dàárọ̀ yìí, wọn ò sọ fún wọn pa ọba pa àwọn ti yọ̀ǹda o, àwọn ti parí ẹ̀ o. Àwọn tí wọ́n kó ẹjọ́ lọ́dọ̀ kábíyèsí nìyẹn o. Àwọn ayílára lọ́dọ̀ kábíyèsí, mùsùlùmí ni wọ́n, wípé ìmáàmù yìí oyè lé àwọn lọ́kàn. Ọba sì ṣèwádìí wọn ni pé lóòótọ́ oyè lé wọn ni àwọn lọ́kàn. Ìmáàmù àfa àtọ́lẹ́yà náà sì lọ pé wọ́n ní àwọn òun sọmọlé o, àmọ́ ọmọlé lòun o. Ọba sì ní ọ̀dà náà nígbà tí wọ́n yan àwọn òsì ń bẹ̀, àwọn òsì ń bẹ̀, ṣùgbọ́n ká lè bá a kọ̀nfàmù ẹ̀, kémi náà lè bá a mọ̀, kí n lè bá a mọ̀. Àfa wọn ní laysa al-khabaru kal mu'ayyana aw laysa al-khabaru kal iyan, ìròyìn ò tó àfojúbà ní tí wọ́n sọ fún yàn, ní téèyàn fojú rí. Ókè káwá ní ọ̀dà náà bí aláàtì sọ fún kábíyèsí pé ọmọ inú ilé àwọn ni ìmáàmù yẹn, àwọn máàmù sọmọ inú ilé àwọn. Ẹgẹ́t kí ọba kan ṣe kíni, kí ọba kan, kí ọba àbí kọba kan àsọgbà náà tí mo gbọ́ ni o, ọba náà fẹ́ confam. Ókè ìgbà táwọn yẹn máàmù àwọn ò sí ń bẹ̀, àmọ́ nísìnyẹn ẹ ti kó ẹjọ́ yẹn wá, àfa àtọ́lẹ́à ẹ lọ síbẹ̀, ẹ lọ ṣèpàdé pẹ̀lú àwọn ẹbí yín, kò jù bẹ́ẹ̀ lọ. The next thing, àfa àtọ́lẹ́à gbé ọ lọ sí kóòtù. Wáyé tẹ́yìn òye àárín pé kí ni reason ẹ bá wa pé àfa àtọ́lẹ́à jáde tó fi lè gbé ọba lọ kóòtù. Àkọ́kọ́ fúnra náà, àwọn náà sọ fúnra wọn wípé ọba ò láwọn fẹ́ yọ àwọn lóye o, wáyé tẹ wá gbọ́ba lọ kóòtù, kí lọ́ba ṣe fún yín gangan, kí lẹ́sẹ̀ kábíyèsí. Àwọn àtọ́jà sọ ní kútúbà láìmọye ìgbà pé kábíyèsí Ghandi ò láwọn fẹ́ yọ àwọn lóyè o. Ẹ̀yin tẹ́ jẹ́ fans wọn, ẹ lọ bí wọn pé kí ni reason kan ìmáàmù ẹ tẹ́ sọ̀rọ̀. Torí pé kábàá bóyá tó pọ́n fẹ́ fi wọ́n fẹ́ jọ wọ́n ní ìsìlẹ̀ gbọ́n kábíyèsí lọ́kọ́ ọ̀sùn ní àní fine. Àwọn ìdílé ayélujára tí ẹ yẹ kí ìmáàmù ṣù sí kóòtù gangan kọ̀ẹ́ kan fèsì ọba, àwọn ẹ̀yẹ kún ó ṣù wípé ọmọ nílé ni mí, wọ́n ṣù wọn, ọba lẹ ṣù sí kóòtù. Tó bá padà wá ṣù ìdílé ayélujára gan lẹ́yìn lẹ́yìn nìyẹn, ṣùgbọ́n ọba tẹ́ ẹ ṣù yẹn kí ló kan ọba àti máa ṣọba sí kóòtù? Ẹ̀yin méjèèjì lẹ́sẹ̀ kí n lẹ kó ọba, ọba gẹ́gẹ́ ló pọ́nṣẹ́ pé ìmáàmù fúnra ìmáàmù tọ́lẹ̀, àfa tọ́lẹ̀ ló pe ọba fúnra rẹ̀ pé àbá àwọn fẹ́ rí yín. Ọba náà sì sọ bí fídíò nígbà níta táwọn àwọn nígbà táwọn ọ̀rọ̀ bí tọ́lẹ̀ wọn lọ bá bàbá kábíyèsí ńlẹ̀. Bàbá náà sì sọ láìpẹ́ pé fúnra ìmáàmù ló pe àwọn, kọ́lá àwọn òsì lógun mọ̀sọ̀, àwọn lè torí ẹ̀ padà. Ẹ fẹjọ́ lọ ọba tán, ọba ò tí ì dájọ́, ẹ wá ń wò ó pé ah, ọba lè yọ wá o, ọba lè yọ mí o, kò lè yọ mí o, ni wọ́n fi gbé ọba lọ sí kóòtù. Tàbá sọ̀rọ̀ ń sìn torí àwọn kan bloggers kan tó yẹ pé ń bẹ́nu bloggers yẹn tẹ̀yìn ṣe mùsùlùmí, tọ́rọ̀ yẹn ò yé yín, ẹ̀yin kan ń wò ó pé ọmọlélẹ̀ o, ẹ mọ tí bẹ́ẹ̀ díẹ̀ àwọn ayélujára tí wọ́n ń jà sí ẹ̀tọ́ yìí, ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ bó ti lára wọn pé ẹ̀tọ́ lè bá bá àwọn rèé, ó ti fẹ́ bọ́ sọ́wọ́ bí tó yẹ kó bọ́ sí. Tó bá sì lè mú un bọ́ tán rí jẹ mọ́, ó lè mú láàrin 80, 100 years ó lè mọ́ kàn wọ́n. Àwọn bàbá náà sì jìyà fún ni wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Àná màá ṣiṣẹ́ níbi sallallahu alaihi wasallam ni o. Ẹ Yorùbá nàbí sallallahu ó ṣiṣẹ́ débẹ̀ ni o. Ìjọ tí wọ́n ti bí ànábì kọ́ ni wọ́n ti ń pè lànábì o. Ànábì ṣiṣẹ́ débẹ̀ ni o. So àwọn tí wọ́n entitled sí imamship l'Ógbómọ̀ṣọ́, àwọn ilé yẹn wọ́n ní tí wọ́n ṣe fún ìlú. Gbogbo oyè tí ń bẹ nílùú àti oyè ọ̀tún àtòyè òsì, balógun ni, kínní kan ni, gbogbo wọn ni wọ́n ní tí wọ́n ṣe tí wọ́n fi entitled sí nǹkan bẹ́ẹ̀. Tọ́ wọ́n tí wọ́n ń ṣe bọ̀ ọbẹ̀ ọ wá dórí ẹnìkan, òun wá ní ẹyí kú ò kọ́ máa fi ìdílé jẹ mọ́ ní tí wọ́n náà sọ pé ó kọ́ náà ló fi débẹ̀. Tẹ́yìn kó wá yá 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 ni ẹ̀yin tẹ́ ń jẹ́ ẹ̀yin lẹ̀ ń da Ògbómọ̀ṣọ́ gan lọ́nà wo? Ókè nísìn níta ẹ fẹ́ ká ṣe ni pé ká sọ fún ọba pé kábíyèsí ẹ ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn o, ẹ dànù kí mọ̀mọ́ tó yọ ọmọ sí lọ láì jápá wọn tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ wọn ti fi gún síbì kan láàrin ara wọn. Kẹ́nìkan nínú wí kẹ́nìkan jáde kó sọ fún wa pé kí ni ọ̀rọ̀ tí ọba ti sọ rí ọ̀rọ̀ yẹn pé àwọn dájọ́ síbì kan. Ọba sì yan ìmáàmù ààfin fúndì kan ni. Nígbà tí ìmáàmù àfáàtọ́lé àti mọ́kàdé tí ọba challenge wọn pé why tẹ́ lọ hajj tẹ́ travel kúrò ní gẹ́gẹ́ bí olóyè ọba tí ìmáàmù sáìn àfáàtọ́lé sáìn lórí gẹ́gẹ́ bí olóyè ọkọ táwọn àtọ́lé náà sáìn pé olóyè ọba ni mí, táwọn náà tún sọ fúnra wọn bí fídíò táwa ní lọ́wọ́ báyìí pé olóyè ọba làwọn náà tí ì ṣe pé wọ́n sáìn nìkan. Ọba ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ló máa ń bá wí. Ọba challenge wọn pé why tẹ́ travel kó ń lù tẹ́ ẹ̀ dágbére. Ọba ò ní kí wọ́n wá gbà yọ̀ǹda. Ọ̀tọ̀ ni pé kábíyèsí ṣe lè yọ̀ǹda fún mi ní ìjọ tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tàná ó lọ bá àwọn Ọ̀yọ́ lé bá ìdágìrì jà. Ọgbà ìyọ̀ǹda ni pé bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda fún mi, tẹ́ ẹ bá lè yọ̀ǹda fún mi, ń lọ ń sì bọ̀. Àmọ́ tẹ́ ẹ bá yọ̀ǹda ẹ̀ ní lọ. Ọ̀tọ̀ ni pé mò ń lọ, mò kàn ní dágbére fún yín ni. Ntọ́ bá request fún ni pé wáyé tẹ́ ẹ̀ dágbére gẹ́gẹ́ bí olóyè ààfin. Màmá mẹ́ àbá náà mú bọ́wọ́ yìí, wáyé tẹ́ ẹ lọ láì dágbére kì í sì ṣèjà accusation lásán. Kéèyàn pé kéèyàn kàn jàfẹ́tọ̀ ẹ̀ ọba wò pé gẹ́gẹ́ bí olóyè tí mo sì ká ní kábíyèsí ò sì ka ìmáàmù kólóyè ààfin olóyè ìlú gbà náà ní ká pẹ̀lú olóyè ìlú, olóyè ìlú ìmáàmù tọ́lé ní ìmáàmù ìlú. Kábíyèsí ò ní béèrè kò ní challenge, wọn ní challenge, challenges lásán ni. The next thing ni pé the next thing táwọn bá sí in good condition ni ọba ọ̀tún wọn wá ní dẹ́kọ̀ bá wá béèrè before kan tó lọ yẹn sẹ́wọ̀n lọ́mọ ọmọ lọ sí palace ni. Àwọn ni wọ́n ń bá kábíyèsí jà, kábíyèsí ò bá níbọ̀dì jà. Ẹ̀yin lẹ́fẹ̀jọ́ lọ kábíyèsí, bàbá sì ṣe kínni, bàbá sì wùwà àgbà, wọ́n sì ní ọ̀dà náà àìrójútu ọ̀rọ̀ ẹ jẹ́ kọ́rọ̀ òye wa. Jẹ́ kọ́rọ̀ òye wa. Instead kí àáfà tọ́lẹ́yà kí wọ́n sọ fún kábíyèsí pé àbá ẹ má bínú, ẹ ṣàforíjì bó ti gbà ni. The next thing ni pé wàhálà wá dé pé ẹ lórí sẹfẹsìtún gbà yẹn wàhálà pọ̀ dé pé ẹ ọba ò kọ́lé fún mi jẹ, mi lè dágbére fọ́ba, ọba kọ́lé fún mi jẹ, mi lè ṣe kíní kan fọ́ba. Imagine. So ní ìgbà yẹn láyé àfa tọ́líà ń sọ pé ọba kọ́ ló fọ̀ òun jẹ, ọba òsìlè òun òsìlè òun yẹn ṣe lè máa mú ìmáàmù lòun jẹ́ pé ọba kan ò lè mọ control òun ní ọba tó já sí pé nígbà tẹ́ ẹ fẹ́ gba dé ẹ fẹ́ gbé wúrà wà ní ẹkúnlẹ̀ wájú ọba Ṣọ̀ún ni. Èyí fọ́tò rẹ̀ ni mo fi síwájú yìí. Ibẹ̀ kúnlẹ̀ ni àwa Ṣọ̀ún tàrà ló jókòó lórí ọ̀gá ńláńláńláńláńlá wọn yẹn ni wọ́n sì fẹ̀ wọn ni wọ́n jókòó wọn. Táwọn olóyè kan sì mú ìwé lọ́wọ́ tí wọ́n ń kà á sí ìmáàmù létí pé tọ́mọ tẹ̀lé lélẹ̀. Bí tá a ti jẹun táyé sì lọ́pàá jẹun bẹ́ẹ̀, àwa jẹun tán.
Àwa jẹun tán, àwa mú àwo afọ níbẹ̀, àwa ń dìnnà ìpè ara o, àwo ò jẹun bẹ́ẹ̀ nípa tiẹ̀ fún àwo táwọn ayé sì rápá jẹun. Bẹ́ẹ̀ sì ni oúnjẹ tá a jẹun, àá sì tó ń jẹ ẹran bẹ̀ lẹ́nu fa, ẹran sì ń bẹ lẹ́nu wa o. Gẹ́gẹ́ bí ìmáàmù ìlú tí ń sì ń fẹ́ àlàáfíà, gbogbo àwọn nǹkan kan bẹ́ẹ̀ ń gbà míì, àyàn ò fara dà ní tí nǹkan ò fi tò. Olórí máa ń fìyà jẹra ẹ̀ láti wá kí àlàáfíà ó ṣẹlẹ̀ nínú ìlú tó bá wà ní. Yóò gba ìgbín mọ́ra, yóò gba ìwọ̀sí mọ́ra, yóò gba ọ̀rọ̀ mọ́ra. Àmọ́ gbogbo èèyàn tó bá sọ pé I must prove my right, right tó ní ní 100%, tí ẹ̀ máa ń le ju àwọn tó fún yẹn ní nǹkan lọ ni. Àfà, èèyàn ò kí mọ̀ jà àwọn tó fún yẹn ní nǹkan lọ. Mo fẹ́ clear ọ̀rọ̀ yìí lórí àwọn tẹ́ ẹ̀yin tẹ́ ń sọ pé àwa là ń ba ìlú jẹ́. Ọ̀nà tá a fi ń ba ìlú jẹ́ sọ fún wa, torí pé lè ní tílẹ̀ mọ́ yìí, bàbá kábíyèsí ò sọ fún wa wípé àfa àtọ́lẹ́yà o, ó ti wá o, a ti parí ẹ̀ o, ó sì lọ sí tó ní kọ́ lọ o. Kábíyèsí ti sọ. Àwọn ará Ayílára tí wọ́n sì jọ ń fa ọ̀rọ̀ sọ fún wa pé àwọn ti parí ẹ̀, kí lè fẹ́ ká wá sọ náà? Tá a ní kí máa mú tọ́lẹ́ a ní kí wọ́n kú ni, àbá ní kí wọ́n yọ wọ́n ni, a ní kí wọ́n yọ. Níta ń sọ ni pé ẹ mú ẹ̀rí pé lóòótọ́ ọmọlúlé yẹn ni ẹ mú wa. Àti ìrí mú wa gbogbo pé ẹnìkan kò ń bì kan, àwọn kan jáde yẹn, ìyẹn wọ́n ṣẹ̀rí kábíyèsí fẹ́ nídìí. Kálẹ̀ rí ni bàbá bè lọ́wọ́ wọn ni wọ́n ti parí ẹ̀. Àmọ́ kì í ṣẹ̀rí yẹn, ìyún kọ́ ni bàbá wa Gandhi bè lọ́wọ́ àfa àtọ́lẹ́à. Ní tí wọ́n béèrè àfa àtọ́lẹ́à ò filẹ̀. Àfa wọ́n lọ jí ẹran gbé, ewúrẹ́ ló jí gbé. Àyè mo lè ṣe lè lo Yorùbá yẹn ná. Ok, wọ́n ní ewúrẹ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ yìí, ó jí gbé rẹ́ẹ̀dì ni, ìwọ kọ́ lọ ní lọ gbé wá. Ọwọ́ ní lóòótọ́ lóòótọ́ ewúrẹ́ ń bẹ́nu lé ọ̀dọ̀ rẹ o, ṣùgbọ́n ẹ dákun ẹ gbà mí láàyè, èyí kí n lọ rẹ ewúrẹ́ mi wá fún funfun. No, funfun kọ́ nu mu wa, rẹ́ẹ̀dì tó gbé òun náà wọ́n ní kó gbé wá, ó tí ì rẹ́ẹ̀dì mú wa, ọwọ́ lọ́n kó àwọn ewúrẹ́, ó sì ṣe ewúrẹ́ Ọlọ́run kó wá, Ọlọ́run kó wá. Àní rẹ́ẹ̀dì tí wọ́n ló pẹ́tọ́ ló gbé òun gangan náà wọ́n ní kó mú wá. Lọ yọjú àwọn tí wọ́n wá. Ok, sáwọn tí wọ́n wá yẹn ṣe é sọ ẹ wọ́n ẹ padà jẹ́ kẹ́ mọ̀ pé wọn kì í sáwọn ayélujára tó tọ́. Àwọn tí wọ́n challenge àwọn ìmáàmù lọ́wọ́ gbà tí ẹ tí ì rí ẹ tí ì rí wọn sọ pé wọn kì í sáyé lára confam, tí màmú sọ pé kì í sáyé lára. So tí àfàtọ́lẹ́ náà sì rẹ́ díà àti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí afọba ti sọ ọ̀rọ̀ tí ì sọ ẹ gbàgbé ẹ̀, ọ̀rọ̀ tí kò tí síbi táfà yẹn ti lè jàre, táfà tó pín tá a sọ àní sọmọ táwa náà kan ní bàlújẹ́ tẹ́ máa fi bu ẹ máa fi bú ọba. Kò tí ì sọ̀rọ̀ mbẹ̀. Aláwọ̀ sì jáde fún wa kán nílò táwọn ti yanjú. Àwọn Ayílára sì ń dúró lórí pẹ́ ní yìí sọmọ ilé, àwọn sì dúró lórí ẹ̀ ní ìlú tí ọba ti jọba lórí gbogbo nǹkan yányán tí ò sì ní gbọ́dọ̀ tó gbọ́dọ̀ sí àbòsí. Ọba ò ní ever láyé láì tí ì rí evidence kó sọ̀rọ̀ pé báyìí ní kẹ́ ṣe. Àwọn kọ́nu fúnra kábíyè fúnra àáfàá yìí ló gbé ọba lọ sí court. Kéèsì yẹn sì wà ní kóòtù dè ní ẹni ọba, ẹni àáfàá yìí ń bẹ ọba, ẹni bá fẹ́ kí nǹkan parí. Ǹjẹ́ àáfàá náà ti lọ withdraw kéèsì ẹni court? Ẹ sọ ẹ̀bẹ̀ wà ní kábíyèsí ń bẹ, ẹ wà àáfàá ń bẹ ọba. Ọba ò ní àáfàá tọ́lé àṣẹ òun. Gbogbo ohun tí ọba gan fẹnu wọn sọ pé àáfàá tọ́lé àṣọ pé wọ́n ń bú àwọn ọlọ́mọ jẹ̀bẹ̀ tí fakusáyà, ọba sọ fúnra wọn. Àwọn akọ́lájú ọba lẹ́nu náà, àwọn sọba lẹ́nu ìpè àpàtọ́ ọlẹ́ à ń pe àwọn ọlọ́mọ ìjẹbẹ̀rí tí ń fa epo sáyà, ọba làwọn tó fi yẹn bínú. Àbá ọba gáàdì làwọn ò fi bínú. Ẹ bá ń ṣe programu yìí, Mr. Bukola gbóyin tẹ́ jẹ́ lólùfẹ́ ẹ mọ ẹ tún ṣe rẹ̀ kó lè wà káwọn míì náà lára. Ọba ò sọ dèní pàápàá sí àwọn gbogbo ohun táwọn tó ń ṣe gan, àbọ̀ tó ń dúró lórí ẹ̀ pé ìyún kọ́. Àmọ́ kí àfa ò ṣe tó yẹ kó ṣe, àfa ò ṣe tó yẹ kó ṣe, àfa ò withdraw case ní court, ọlọ́bẹ ẹ sẹ́yìn lè gbé lọ court.
Ẹ sì mọ̀ pé ẹjọ́ méjì ni ìsídà kí ẹjọ́ bá ààrẹ wá fún yín àbí kó bá ẹbí wá. Ẹni yẹn ò withdraw ẹjọ́ tó gbé lọ kóòtù, kò withdraw ẹ̀ ń bẹ̀, ọ wá ń bẹ̀ yín pé lọ́jọ́ mọ́ bínú. Ẹ̀bẹ̀ òsì wo ní bẹ̀ yín? Ẹ̀bẹ̀ òsì wo ní bẹ̀ yín? Ẹ̀bẹ̀ òsì wo ló ń bẹ̀ yín? Abẹ́rẹ́ pé ọ̀rọ̀ yẹn lọ owó wa tí àfa ń sọ̀rọ̀ tí ń fi ń pa òun mọ́ kábíyèsí yẹn, tí àwọn fẹ́ bá wọn fẹ́ sọ di ìjà ẹ̀sìn ni ọ̀rọ̀ yìí mọ̀ ní tìtàn lẹ̀ nísìnyí. Ọlọ́run máa ń fún àwọn Kìrìsìtẹ́nì ní sùúrù mọ̀ ni. Ìfẹ́ ìlú ń bẹ lẹ́mìí àwọn Kìrìsìtẹ́nì mọ̀ ni. Káyà mùsùlùmí ni nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ni á ti sọ di wàhálà o. Amára wa ìbá mùsùlùmí ni àwọn làgbádùn ju. Ó gbé mi lọ ilé ẹjọ́, ẹni sì gbé ọba lọ ilé ẹjọ́, odidi ìlú ló gbé lé ẹjọ́, odidi ìlú ni ẹ kàn ń bú àwa yìí ni ńlá fi máa ń rí ọmọ ìlú kan tí bá tún bú àwa yìí pé ọmọ àlè ni ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹni tó gbé ìlú tó gbé ọba Ghandi, ọba ìlú kan lọ ilé ẹjọ́, gbogbo ìlú ló gbé lọ ilé ẹjọ́. Gbogbo tó bá ti ń jẹ́ ọmọ ọkọ̀ torí ẹ̀ bá pé, tó bá jẹ́ mùsùlùmí gidi, tó jẹ́ mùsùlùmí gidi, mùmíní gidi, tó gbọ́n Ọlọ́run, tó jẹ́ mùmíní, mùsùlùmí kọ́, mùmíní tó mọ Ọlọ́run, yóò mọ̀ pé gbogbo ìlú lẹ́nu yẹn gbé lọ ilé ẹjọ́. Torí ẹni yẹn ti wà, ọba ti wà láàyè wọn ní ìjọ tí wọ́n ń jẹ́ Ghandi Afọlábí Ọláoyè, ní ìjọ tí wọ́n ti jẹ ọba, òun ni wọ́n ti gbé adé ìlú wọn, wọ́n ti wà responsible, ni wọ́n ti represent gbogbo ìlú yẹn yẹn. Kò sí sẹ́rí solution ò ju pé àkọ́kọ́ ni pé àfà Abdullahi ẹ̀yà yìí, ẹjọ́ wà ní court, àfà Tọ́líà ò withdraw ẹjọ́ ní court. Gbogbo táwọn ń ṣe yìí nítorí kí n jẹ́ lẹ́ni sí ojú pé àwọn nǹkan tí wọ́n ń fi ọ̀rọ̀ yẹn bú kábíyèsí ní máa ń dùn èmi jù. Ó fi Muhammad búra, ẹ máa ń fi ọ̀rọ̀ yẹn bú ọba Ghandi mọ́ láyé. Kò sígbà tẹ́ ẹ máa fi bú ọba Ghandi tínú kì í bí èmi, kára kì í ní mí. Ní ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí tó fi di àárọ̀ yìí, bàbá ọba ò sọ kán wọn sọ rí pé àfa Tọ́líà o, ó sì àwọn làwọn sì ń bá wí. Bàbá yẹn sì wọ́n ní confidence tí ẹ̀ bá ṣẹ̀ wọ́n sọ pé ìjọ tí wọ́n ń fi olóyè kan jẹ láàfin náà, olóyè ìlú, wọ́n ń sọ fún pààlà gbẹ́dẹ́lé ọlọ́wọ́ nísìn, tó o bá ṣe ń ta fẹ́ àgbà kó lọ, àwọn la gbé ọ̀pálẹ̀ ọlọ́wọ́, tó o bá ṣe ń ta fẹ́ á ní kó kú omi ẹ̀. Wọ́n yẹ sẹ́ni tí bàbá yẹn dàgbà, wọ́n wà fókà, wọ́n jáde ju ẹni tí ó fẹ́ báyàn wí. Àfa Tọ́líà àti ọba Ghandi ṣẹgbẹ́ in everything. Ọba ju ìmáàmù lọ gan nínú ìlú, ọba ò ju ìmáàmù lọ, ní ìmáàmù lè kúnlẹ̀, ní ìmáàmù kúnlẹ̀ wájú ọba gbáráwà ní. Ẹ bá wá ní ọ̀dà náà, ìmáàmù gbà tí ẹ ń gbà yẹn fẹ́ gbáráwà ní ni ọba ò ju ìmáàmù lọ, ní ìmáàmù lè kúnlẹ̀ bẹ ọba. Ó ní ọba tàná, ìmáàmù ti kúnlẹ̀ fún ọba tàná, ó tún ti kúnlẹ̀ fún ọba tòní. Sẹ́ni ẹ̀yin tí ẹ ní ìkímọ̀ tẹ́ ẹ ní ilmul yakin, Ọlọ́run di ẹgbọ́n. Torí tó bring me out ju pé mo rí àwọn kan tí wọ́n ń gbé fọ́tò ọba Ghandi tí wọ́n ti ń kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè, tí wọ́n kúnlẹ̀ wájú wọn, wọ́n kúnlẹ̀ wájú wọn ni Ọlọ́run tó ní Pásítọ̀ Adébóyè ló bá ń kúnlẹ̀ fún. Èèyàn ṣe gbadé, ọfẹ́ tòlú, ọwọ́ kúnlẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa, tẹ́ ẹ bá rí ṣéèkù kan tó gbà fún láàfáà rẹ̀, sóò ní kúrò lórí ipò láti wọ́n wà onísọdọ̀mọ kéwù àfa àti ẹ tó jẹ́ ṣéèkù tó gbà fún wọ́n ìta ń ṣàbòsí là mùsùlùmí ká ya alágbàkọ́ alábòsí báyìí ní táwọn kò pọ́síbù. Wàláhì ẹlòmíì àfa mi tí ibà ń bá ìyàwó rẹ̀ sùn lọ́wọ́, àfa lèmi náà, wàláhì àfa ni mi. Wọ́n yìí sàmì bá ní mi sáfà wọ́n pé àfà èní wòlíì Ọlọ́run ni mi, àfà ni mi. Tí ẹ bá inú tí ibi inú Súfí
Tí àfà tí ẹlòmíì bá ń bá ìyàwó ẹ̀sùn lọ́wọ́, tí ṣéwù rẹ̀ bá pè pé ẹ̀ ló mo fẹ́ rí ọ, wàláhì yóò fi orí ìyàwó rẹ̀ lẹ́yìn, yóò lọ dá ṣéwù lóhùn. Tí àfà níbi tí àpọ́nlé ń bẹ́nu Ìsìlámù dé, tí àfà bá ń ṣe nǹkan, tó bá pe àfà rẹ̀ tó kọ́ ní kéwú, àbá àfà tó gbà fún ní ṣéègùn, tó bá débẹ̀, yóò sì gbogbo ìjà àfà rẹ̀ yóò sì kó kalẹ̀, yóò tún mọ jáná sí, yóò tún mọ rọ́wà sí fún àfà yẹn. Kò sí ní láyé kó fẹ́ bá àfà yẹn sọ̀rọ̀ kọ́ náà ro, yóò kúnlẹ̀ ni. Ṣe é mọ iye ọdún tí pásítọ̀ adé bàbá pásítọ̀ bàbá ọba Ghandi fi tí wọ́n fi jí sí Ọlọ́run? Pásítọ̀ ni wọ́n kán tó jọba, ẹ gbàgbé ẹ̀, tí kì í ṣe pásítọ̀ yẹ̀pẹ̀yẹ̀pẹ̀ láwọn pásítọ̀ tí wọ́n mọ tí wọ́n ń ṣe, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Níjọ́ ẹ ti wá rí tí wọ́n ti wá kúnlẹ̀ fọlọ́run níwájú pásítọ̀ Adébóyè, tí wọ́n gbà bí ṣéhù tiwọn, bí ṣéhù tiwọn nìyẹn, ṣéhù ti pa bàbá ọba Ghandi nìyẹn. Bá náà ṣe ní ṣéhù, mo sì wà nísìn, kò síbi tí mo lè tó láyé tí má tún rà àfa mi kúnlẹ̀, kò sí tí mo lè dà tí má tún rà àfa mi kúnlẹ̀ fún mi. Kọ́ lójú àwọn tí mo tẹ́ tí wọ́n ṣe ṣéhù ṣéhù fẹ́mi náà, tí má ṣe ṣéhù fẹ́mi yẹn, tí má rà àwọn tí má tún tó jẹ́ ṣéhù tèmi tó kúnlẹ̀ fún wọn ni wọ́n tàn sábòsí. Àwọn kan wá ń gbẹ̀yún, ẹ̀ ń gbé bẹ́ẹ̀ tí ń gbóná, ẹ̀ ń ṣe rí ibu ni, ẹ̀ ń tọrọ àgbákò lọ́dọ̀ Ọlọ́run nítorí ọba láníyàn bàbá yẹn, ọba tó ní wọ́n. Ọba tó ní wọ́n, ọba tó ní wọ́n, ọba tó ní wọ́n ni wọ́n kúnlẹ̀ fún níwájú ṣéhù wọn, níwájú ṣéhù wọn tí ń jẹ́ pásítọ̀ Adébóyè. Ẹ wá sọ yún di ìtẹ́ ń gbé káàkiri. Ẹ bá wá ní ẹ torí náà àwọn jẹjẹ ẹbí ìmáàmù lẹ, ìmáàmù lọ ókè. Ọlọ́run jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ òye wa o, ká sì lè gbà fọlọ́run o. Ẹ̀yin sọ pé ọba Ghandi kúnlẹ̀ fún pásítọ̀ Adébóyè, ẹbí ìmáàmù rè, ìmáàmù àfàtọ́líà tẹ̀ ń torí ẹ̀ bá ọba jẹ́ yìí, àfàtọ́líà kúnlẹ̀ níwájú ọba àná, ó tún ti kúnlẹ̀ níwájú ọba tòní. Bẹ́ẹ̀ sọ pé kì í ṣe pé wọn ìṣẹ́gbẹ́ náà ó sì dòódì, ó déèwọ̀ kí ọba Ghandi ó láyé kọ́ tẹ̀ fún ìmáàmù, kò ní ṣe bẹ́ẹ̀. Kódà pásítọ̀ Adébóyè tẹ̀ ń wò yẹn, ìjọ tí ẹ sì dín kúnlẹ̀, ìjọ tí wọ́n ṣe ọ̀dẹ́, ìjọ tí wọ́n ṣe ń gbadé fún ọba Ghandi níjọ́ òun, ọba fẹ́ wọ ọ́fíìsì nù, ọbẹ̀ èdè ọ́fíìsì tán, wọ́n ṣe ń gbé sàkíyèsí lọ́wọ́ ni, àbá ń gba blessing ni, àbá fúnra wọn wòlíì tí ń ṣàdúrà fún yẹn ni wọ́n. Ọwọ́ tó wá rí ọ̀gá wọn pé ọ̀gá mi mo kúnlẹ̀ sí sáárọ̀ lọ́hùn ni ìbáwọn kan la gbà fún àti ọmọ ní abá alimọ̀nì fàkáàrí ma abá Muhammad, ọmọ ní abá Muhammad abáwùlọ́hù ibi tá lọ dáadáa tẹ́ kínú. Àbá ọlá àdúrà kò ní bàjẹ́ sáà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹni bá ti nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run tó ní nífẹ̀ẹ́ àwọn onímọ̀ fàkáàní mọ́ bá
Muhammadu. Wọ́n ní ó ṣe déédéé pé ó nífẹ̀ẹ́ àwọn ànábì náà ni. Ọmọ ní abá Muhammadu abá Allahu, ẹni bá tí wọ́n nífẹ̀ẹ́ ànábì, Ọlọ́run ó sì mọ nífẹ̀ẹ́ òun tọ̀ àárọ̀ Ọlọ́run. Èbé ń bẹ́ náà yẹn àfáà tẹ sọ síbẹ̀ ní ẹ̀sìn tẹ sọ wọ́n dóòsà. Kí ni àrí àwọn tó ń mú ṣe fẹ́ fúlọ́ ṣe Ibrahim ṣe ń gbé sínú ilé tán kúnlẹ̀ fún mọ̀nà. Píkṣọ̀ nìyẹn o láà mùsùlùmí. Bí tá a nífẹ̀ẹ́ ṣe Ibrahim ní ẹ̀sìn tó bàbá ta nífẹ̀ẹ́ wọn dé, tí ẹlẹ́mi bá gbọ́ tó bá gbọ́rọ̀ ṣe Ibrahim ní ẹ̀sìn yóò sì ya pé ṣéwù. Táwa rí àwa rí táwa náà ń ṣe, táwa pé táwa náà ń ṣe nìyẹn, táwa ń ṣe nìyẹn. Táwa wá rí èèyàn kan nínú ẹ̀sìn míì tó bá wá ṣe bẹ́ẹ̀, tó bá wá ṣe bẹ́ẹ̀, á wàá mú wọn sọ́wọ́, á ní tí wọ́n ṣe ọ̀dà. Sábòsí wa kọ́nà pè níyàn. Gbogbo ẹni tẹ́ ń gbé píṣọ̀ yẹn jáde, Ọlọ́run ó forí jì yín, torí tẹ́ ń gbà sórí ara yín kò létí ìyé yín nísìn. Ó di ijọ́ tó máa gbé àwọn ọmọ tí ń nà débi ga láyé, àbí tẹ́yìn náà bá tún ga, táwọn nǹkan kan bá ń kàn, táwọn àbùkù kan bá ń kàn yín lẹ́wàá rí pé àṣebi tí ń jẹ́ ipò ọlá láyé kì í ṣe tí ẹ máa fi wọ́lẹ̀ àbí tí ẹ máa rí fín. Mr. Akamu Idowu Oyebisi, thank you sir, welcome sir. Ẹ bá mi ṣá program yẹn. So ẹ wá sọ fún mi, ibo ni ìmáàmù àti àfáà wa, ibo níbo àfáà tọ́lé kúnlẹ̀ fún ọba tàná níwájú ọgbà wa ní, ó kúnlẹ̀ fún ọba tòní. Àwọn apá ọba wa kúnlẹ̀ wájú sẹ́ẹ̀rí ẹ fi ẹgbẹ́ síra wọn fọ́tò lélẹ́yìí, sàbúrí ni sàbú gbọ́kọ́ òun rèé púrúfù ni tí ń gbà tí mo sọ lórí. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, èmi ń sọ tèmi nu, gbogbo wọ bloggers tó bá wù ọ, tó bá wù ọ ní kò fi sí. Ẹ wá ń sọ̀rọ̀ ní òní, wọ́n ní àbá inú àwọn ayélujára kan, àfáà kan, mo ti gbàgbé kọ àfáà yẹn, wọ́n ló kú lẹ́yìn òun náà lọ́jọ́ àfáà tọ́lá. Ibi tó bá wù ní kálukú kó tò sí, ìyẹn ò lè kó depression. Ìtẹ̀sí owó tẹ̀sí sọ òun ò lè sọ̀rọ̀ dòótọ́, kò lè sọ irọ́ di òótọ́. Kọ́lá kí gbogbo àwọn kí gbogbo ẹjọ́ tó ti wà ní ẹjọ́ rẹ̀ dì. Subhanallah. Bí a lẹ mọ̀ pé ó ti kú, ó ti di ẹjọ́ pé ọba ò lè yọ mí, ò lè yọ mí. Àti pé ṣé ìlàtẹ́ ìwọ̀n lórí ọba yẹn ọjọ́ adé ìbílẹ̀ tí wọ́n ń dé fáwọn ọba tó wọ́n fẹ́ jọba ńlẹ̀ Yorùbá. Fìlà yẹn téèyàn bá jẹ ọba, ó ní adé tí wọ́n ń gbélé wọn lórí, òun ní adé ìlú. Ṣé adé òun ló wà lórí wọn? Ẹ̀yin tẹ́ ń gbé fídíò, ẹ̀yin alágbàkọ máa kàn bẹ́, ó tiẹ̀ gbé fọ́tò yẹn jáde ni, ṣùgbọ́n ìní dákọ rẹ̀ gbogbo torí pé bàbá yẹn o, bàbá yẹn kò yẹ tẹ́ kò yẹ lẹ́ni tí yẹn mọ́ tiẹ̀ dákọ rẹ̀ náà, kò ní kò lógo. Bàbá wọn ò lógo ibi tí wọ́n dábàá dé òun náà, bàbá yẹn kò lógo. Tó gbé píṣọ kábíyèsí bẹ́ẹ̀ nígbà tí wèrè kan jáde gúdúgúdú náà, òun gúdúgúdú náà wà náà, òun ò sí ibi tó darí tó kì í sọ lóríire. Gúdúgúdú ò sínú àwọn èèyàn, kò sínú àwọn olóríire, so kò lè tò síbi tó dáa. Ibi téèyàn bá ti wá iṣẹ́ ibẹ̀ náà máa ṣe, torí ibi tí ó padà sí náà nù. Kò sí tẹ́ wá lè ṣe. Kẹ́lómi ò tó kúrò ní ẹ̀yìn àwọn kẹ́ni kó tún lọ sí ẹ̀yìn àfàtọ́lẹ́à, oníkálukú ló fírí àti tò síbi tó bá ti wù ú. So àfàtọ́ wa lọ tò sẹ́yìn wọn tó ní wọn ti gbà fún wọn ní ìsìtẹ́ wọn gbé káàkiri ní ìsìn, ṣé èyí wá ní kí irọ́ dòótọ́ ni? Àbó sọ èyí òun ó sọ àfàtọ́lẹ́à dọmọnúlé wọn tí bàtà tó bá jọpọ̀ mọ́ àlè ní tòótọ́. Kò sọ́dọ̀mọ́lé wọn. Iye ibi kí owó lè ṣe. Ọkàn ṣe mí láàánú pé gbogbo àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́n padà jẹ̀bi ni. Ẹ̀sìn ṣe wá sí pé Ọlọ́run ní bá já okùn ẹbí lánàá lọ́kọ́ máa bá láìla. Ṣé ẹ̀yin lẹ́yìn wá ń so pọ̀ báwọn? Ṣé wọ́n tí wọ́n àwọn fámìlì ẹ lè sọmọnú lé àwọn pé kó o lè yanjú ara rẹ tó o lọ tó o sì ń fọlọ́pàá gbé wọn tó o sì ń lọ ń lù wọn tẹ́ ẹ dà lúrú sẹ́yìn lẹ́ẹ̀já ẹ̀yin lẹ́lẹ́ tó okùn ẹbí.
Àwa kan bẹ tí wọ́n gbé lọ sí station, àìmọye ọdún oṣù lólómi àkàtà òfin lẹ̀ inú fámílì Ayílára dẹ̀ ni wọ́n. Àìmọye àgbà kan àbíjọ́ wọn ní ẹ wá yọjú nulẹ̀ àwọn tẹ́ fọlọ́pàá, ẹbí wọn ní kẹ́ wá sì pàdé ni, ẹ sì pè pàdé pé àwọn fámìlì mi mọ̀ ń bọ̀, ẹ sì lọ́lọ́pàá, ṣé ẹ wá fẹ́ sokun ẹbí nù? Ẹ fẹ́ sokun ẹbí nù. Ẹ ṣe rí àìní ìrònú, kẹ bá gbọ́rọ̀ kẹ digest ẹ, kẹ ronú tọ́lọ̀ mọ́ ní jẹ́ kẹ máa wíwìkúwì, òun lẹ́bí máa ń si ọ̀rọ̀ gbọ́, òun lẹ́yìn fi ní understanding tó yẹ kẹ ní lórí ọ̀rọ̀. Ẹ sì mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ wípé ọ̀bọ wa Ghandi àwọn nǹkan ni wọ́n ń convince wọn. Ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀ náà ẹ̀ ní ọpọlọ. I'm not sorry to say, àwọn nǹkan ló ń convince ọba Ghandi fún kíni? Táwọn nǹkan náà gbé lọ bá Ghandi ni, kì í sẹ́yìn lẹ́gbẹ́ lọ bá ẹ̀yin kan lẹ́gbẹ́ ẹjọ́ lọ bá bàbá Ghandi, àbí kì í ṣe ẹjọ́ tẹ́ gbé lọ bá bàbá Ghandi náà ni wọ́n dá ni. Ẹ̀yin ni wọ́n á ní káwọn kan ní wọ́n kọ́ wa, kí ni wọ́n ń kọ́ wọn kábíyèsí, kí ni wọ́n ń kọ́ wọn? Àwọn kan wọn pé kí wọ́n mọ́ kí wọ́n lọ kọ́ wọn jẹ́ kí wọ́n wùdó ọjọ́ ní kóòtù, àbí ẹ̀yin ò ṣe advice àfa àtọ́jà kọ́ lọ wùdó ọjọ́ ní kóòtù. Ẹ sọ adé ẹ sọ yún. Ẹnìkan sọ fún mi pé tó bá wùdó ọjọ́ ní kóòtù ọba lè yọ wọn. Wà tó bá yọ àfa àkàfà àtọ́líà tó bá claim pé lọ́tọ̀, tó bá rí pé lọ́tọ̀ ọmọlé ni. Wà tó bá yọ, tí ọba bá yọ àfa àtọ́líà lórí pé àfa àtọ́líà mú evidence wá, tí wọ́n sì rí pé ìdí àwọn ìdílé gan ò ní gbà kí wọ́n yọ kọ́ kábíyèsí kábíyèsí ọyọ pé ọmọ inú ilé wa ni, káwá ní ọba ò lè yọ àfà káfà owó ìdúró ẹjọ́ ní court, kí wọ́n fi ọ̀rọ̀ létò, kí wọ́n tó bó ti yẹ kí wọ́n tó, káàfà ó mẹ́rin wá bí wọ́n ti gbogbo tí àwọn èèyàn ní kí wọ́n mú wá, kí wọ́n mú wá lẹ́rìí, káwọ́ bọ́yọ̀ yọ wọn. Tó bá wù yín kẹ láwọn àwa là ń wá violence, àwa ní violence ni wá, àwa là ń wá, àwa là ń wá, àwa là ń da ìlú rú, káláwa là ń da ìlú. Èmi Maruf Arọ̀sọ fi Abdulsalami onídàbà ni mi, ká ní èmi ní tí gbogbo tí mò ń ṣe lọ́nà yìí kí lóògùn mọ̀sán lè bá a dàrú, àbí ká lè bá tí àfa àpá àfi bínú àfa tọ́ lé apá kan bínú rẹ̀ ni, tí ì ṣe pé n tó ṣe àti tá à ń rí là ń sọ ìlórí kọ́lọ̀ ń kó sí ni kọ́ dáṣẹ́ tèmi náà nù. Àmọ́ ká pé ní tá a bá ṣe là ń sọ yìí, ní tá a sì ń rí, ní tó sì ṣe là ń sọ yìí, kọ́lọ̀ mọ́ daṣẹ́ mi rù kí mo tún mọ́ ga sí ni, kí sì mọ́ ga sí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tẹ́jẹ́ lọ́gà yìí náà ṣàdúrà bẹ́ẹ̀ pé ká lóòótọ́ bí tẹ́ wà yóò rí òdodo lẹ́wà, ní tó sì yẹ kẹ́ ẹ sọ lẹ́ ń sọ, kọ́lọ̀ ń kọ́ mọ́ da kọ́lọ̀ ń kọ́ daṣẹ́ yín nù. Àwa ẹ wá ra ẹ̀yin nǹkan ẹ wá lè ní. Kò possible mi ní báyìí jẹ́ láyé. I'm still saying it. Ó di ijọ́ tí kábíyèsí ọba wa Ghandi Afọlábí tí wọ́n bá sọ fún wa pé àfa àtọ́líà ti ṣe ń tó yẹ kó ṣe, àwọn aláṣì ti gbà, wàláhí tàlà ìlàsì ká tó dákẹ́, ká tó sọ pé lóòótọ́ àtọ́líà ti wà ní. Lọ́wọ́ gbà tí àfa àtọ́líà ò sì tí ò ṣe tán, ẹ wá ní àfa àtọ́líà ń bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ wú ẹ̀bẹ̀ wo nù, ẹ tá ń lẹ̀bẹ̀ ya, ta ni wọ́n ń bẹ̀ wú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sẹ́bẹ̀ nu àbálábò sí gbogbo yín ẹ̀bẹ̀ nu sẹ́bẹ̀ nìyẹn, ẹ̀bẹ̀ nu ẹ̀bẹ̀ kan ègínní kan díẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo sọ sẹ́kù àní sọ̀rọ̀ tán wípé nígbà tẹ́nìkan ní kíní kan in tó jẹ́ bàbá ọyàn ìmáàmù Habibullahi, torí pé àfa àtọ́lé ti sọ fúnra rẹ̀ pé òun èso ló yí ààfin, òun èso ló yí ọba, ọba kọ́ ló yí òun, ọba òsì lè máa róhun káàkiri tó pé òun èsì lè máa mú ìmáàmù lòun, àfa ọba sì yan lè máa mú. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn tó bá ti fẹ́ bàlù sẹ́ lè máa mú ni tó wọ́n máa ránṣẹ́. Sayyid lè kọ́ káàdì mù aṣíwájú ìjọ ó níbọ̀ yí wọ́n ṣé wọ́n ń bẹnu pé ló bá ń ra omi wá ni àbí ló bá ń rẹja wá, kò ju pé
Ìlú lọ jí iṣẹ́ ìlú ni pé wọ́n ní di mùsùlùmí bì kan, ìmáàmù ilé represent wọn bẹ̀. Ibiṣẹ́ ìlú nìyẹn. Ṣé mẹ́ pé ẹ láwájá lọ ra omi wa, lọ rí ja wa, lọ ra panla wa ni bá ń fọwọ́ tó. Sẹ́mi náà rán àfáà bíbù láì láláàfin ni? Ọba sì ìyẹn ni tí ó mọ rí represent nígbà téèyàn ti gbé lọ kóòtù pòun kì í ṣe olóyè ọba. Ọba sì nídìí Islam, kò fẹ́ kí ẹ̀sìn, kò fẹ́ yọwọ́ ọwọ́ ẹ̀sìn Islam kó nú inú ìjọba rẹ̀. Tó bá tó ń yọ náà, ẹ̀ tó máa ní kábíyèsí kọ́dípọ́jà kìrìsìtẹ́nì kọ̀dá sọ̀rọ̀ àwọn ẹ̀sìn Islam. Ẹ̀yin tẹ́ ìgbádùn alábòsí gbogbo yìí, ẹ sọ bẹ́ẹ̀ náà. Ó tó wá ń yẹn lómi nísìn nígbà tẹ́ ti gbọ́ títí gbogbo yín ò di tí àfa àtọ́lá ń sọ fún wọn tó sì gbé lọ kóòtù. Ẹni tó gbé mi lọ kóòtù àjọ jẹnu abọ́ jẹ́mi lánù. Èyàn gbé mi lọ kóòtù yóò àjọkùn wájú mi, wọn lóhun sádùá fún mi. Àbí òsì wọn ló fẹ́ máa ṣe fún mi? Gbé mi lọ ilé ẹjọ́, ó fẹ́ kí n ṣubú ni, kẹjọ dá mi lẹ́bi kọ yẹ̀yẹ́ ọ yẹ̀yẹ́ tó ẹ̀dá ẹ̀dá kun káwá ní àwọn ẹjọ́ wa já fa àtọ̀lá lẹ́bi. Ṣé ẹ̀ ní mọ̀ ṣe èyí ọba tó bá já fa àtọ̀lá láre ẹni ó wí ní ọba o. So ẹni tó gbé yẹn lọ ilé ẹjọ́ tí ó sì withdraw ẹ̀mẹ́yọ́ sí bẹ́ńkọ́tù ẹ̀kọ́ asad kó wá jókòó àwọn ọmọ wúra wa. Who does that? Ó lè gbárù ẹ̀. My friend, my brother, my mother, my sister, can you take that? Tó wọ́n fi lọ ẹ́ ń ló fà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá ń bú ọba, àbí tẹ́ ẹ ń fi fọ́tò kan bú ọba, àbí tẹ́ ẹ ń fi àwọn ọ̀rọ̀ kan bú ọba wa Afọlábí Ghandi Ọláoyè, Afọlábí Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ lẹ́ẹ̀kẹta, alágbàkò ni yín o, eléri búùsì ni yín. Torí pé gbogbo tẹ́ ń ṣe yẹn, àbòsí tí gbogbo ayé gan ti mọ̀ pálábòsí ni yín. Wallahi tallahi àfàwọn tó bá jẹ́ ńlá ká ibi ti yín tọ́lọ́run tí já sí pé ibi kan náà lẹ ti sàn wá, òun ni ó mọ rí tẹ́ ń sìn pàtẹ́ wà lórí right. Ẹ máa ń gbé fọ́tò káàkiri o. Gbogbo ẹni ó yú kó kó lẹ́yìn inú tọ́líà kó lọ sọ́dọ̀ ọkọ lẹ́yìn ayélujára kó lọ tọ́líà, kò sọ irọ́ di òótọ́. Wallahi làásìs òótọ́ òtítọ́ mọ jẹ́, ó sì ní iye ìgbà tí owó lè ra òtítọ́ mọ́. Owó ń máa ra òtítọ́, àmọ́ ń padà máa ń wíìkì, torí bí ẹni tí ń bá ń fi owó ra òótọ́, bówó rẹ̀ ò bá tán, òun náà padà tán jọ́ kan. Tó bá ti wá tán làṣíjọ́ padà tú pé àṣẹlérí bú làwọn aláàjì, àṣàwọn ni wọ́n ń ba ìlú jẹ́, àṣọwọ́ wọn ni wọ́n jẹ́ fi ń àṣẹlérí bú ni wọ́n, àṣàwọn ni wọ́n ń dà wá láàmú, àṣírí wọn tú. Ayé wọn á fún òkú wọn lépè pé wà lẹ́yìn aláàjì ẹ̀ ní sùn dáadáa. Aláàjì wà láyé àlìkámù ní dá aláàjì. Aláàjì wà láyé ní ẹ̀ ṣe òfò lálẹ́ kíámà ni. Torí pé mo sọ lẹ́ẹ̀kan, wal aqibatu lil muttaqin. Ọgbọ́n tọ́lọ̀ ń wí ní Kùránì ni, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ní alimalu, ẹ̀yin olówó, walbanuna zinatul hayati dunya walbaqiyatu salihatu khairun inda rabbika thawaban wa khairun amala.
Hello, Mom. Mo wà live program ma. I'll call you back.
Ọlọ́run ní owó tá a fún yín, a ní ká fi ṣe ọ̀ṣọ́ fáyé ni, àtọmọ, a ní ká fi kó àgbákò báyé, a ní ká fi torí pé wàlẹ̀ bá kí yàtọ̀ sọ̀ọ̀lẹ̀ à àìrò hinda rabbika sàwábà ní wàrà ẹ̀kọ́ àmọ́là, torí pé ìgbẹ̀yìn gbogbo tá a bá fún yín, ìgbẹ̀yìn ẹ̀ lójú. Ọlọ́run ò ní bèrè bó ti fọ́ gbàmí gan, bọ́lá bá bèrè bó ti fọ́ lówó, òun ní ìṣòro ẹ̀ ṣe bọ́lá ti fọ́ lówó, ààrẹ àkáǹtì ẹ̀ ṣe, àwọn bó la náwó yẹn sí, bó la ti náwó yẹn sáfi ba nǹkan já abẹ́ abẹ́ tó nǹkan ṣe. Ẹni tá a rí rí, ẹni tẹ́ ẹ̀ rí rí, ńjọ́ tá a gbọ́ pàwọn aláàjì ti rí àáfàá yìí tí wọ́n rí tẹ́lẹ̀ bá náà nípa ní yá imam welcome. Mo kàn àwọn tí wọ́n yé, ó ti gbọ́, wọ́n ti gbọ́n tí mo wí yẹn. Aláàjì, ẹ má jẹ́ kíkú ó dé bá yín bẹ́ẹ̀. Tó bá dé bá yín bẹ́ẹ̀, tí kú bá dé bá yín lérí ibi tẹ́ wà ń, wọ́n fi àná mọ́ ẹ ní àánú Ọlọ́run. Wallahi ìtàlá èmi èso Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa pé bí ẹ bá ti fowó òun ṣe ń tó ẹ kẹ́ ẹ ṣe, yóò wá di Innal amwalukum wa auladukum fitinatu, yóò jẹ́ fitinà, yóò padà jẹ́ fitinà fún yín. Lọ́gbà tí a gbé ń tà fún yín, Ọlọ́run fún yàn lówó kó lè ràn ló lọ́wọ́ ni, kó lè fi àwọn owó kan ń bẹ, owó kẹrin ló lé yín nìkan lọ́wọ́ lọ́lọ́run fún yàn, kàn sáà ṣàánú àwọn ẹbí rẹ̀. Tó bá tún wá pọ̀ díẹ̀ sí i, á di pé kó fowó kó fi ran ìlú rẹ̀ lọ́wọ́. Tó bá tún wá pọ̀ sí i, á di kó fi ran state lọ́wọ́. Tó bá tún wá pọ̀ sí i, á di kó fi ran federal lọ́wọ́, kó gbogbo ìlú kó fi ràn lọ́wọ́. Ọlọ́run á fún ọ lówó, ó fi ń ṣàgbákò fún ìlú bàbá rẹ̀. Àwọn ayé sì ń kí ọ. Bẹ́ẹ̀ bá ti ń kí ọ yẹn níwájú sàtíyà, ká nílé òótọ́ bá ti sọ pé kọ́ dáa fún ọ, ká ní kò ní dáa fún ọ lọ́rẹ́ jásí lọ́jọ́ Ọlọ́run, kò ní dáa fún ọ náà lọ́lọ́run máa sọ lọ́lọ́run Ọlọ́run lálàbá ẹ̀ka ọ̀làṣà. Gbogbo àwọn tí ń lọ Mákà sọ, ẹ lọ Mákà ní lọ ṣàdúà. Tó lọ ń ṣàdúà, tó ń lọ tó yà àdúà tó lọ ṣe tó wọ́n náà máa pé tó gbé Mákà, inú rẹ̀ ọ̀dà sọ́lọ́run fúnra rẹ̀. Àwa ní Ọlọ́run ká Ọlọ́run ní lábàá ẹ̀ka ọ̀làṣà dà ìka Ọlọ́run mọ̀ dá ẹ mọ iye àdúrà tí kò wá ń ṣe tọ́lọ́run mọ̀ dá padà sílẹ̀ lálàbá ẹ̀ka ọ̀làṣà dà ìka. Ẹ ọkàn sì ń ṣàdúrà ni, àmọ́ òpó bọ́lá wa ti ń fúnyàn lówó sí i, Ọlọ́run ti gbàdúrà rẹ̀ nìyẹn, wàhálà irọ́ ni. Àrò àmánu lọ́lọ́run ọba àjọkẹ́ ayé ni, ìkẹ́ Ọlọ́run ò ka pé pásítọ̀ ni mí, kọ̀ọ̀kan pé àáfàá ni mí, Ọlọ́run máa ń kẹ́ ẹni tó bá ti wú ni. Ìkẹ́ Ọlọ́run ò ní kóyìn kó ṣe Ọlọ́run sì kẹ́yàn láyé, kò ní kí ẹ má rí yá Ọlọ́run. Àmọ́ ṣe mo tún lọ bí wáàsí kan mo fẹ́ ṣe dákun. Ẹ̀yin àfáà ẹ má bínú torí Ọlọ́run, ọkàn àgbẹ̀yìn bá ti ṣe ní bá mọ̀nà lẹ́kọ̀ọ́ kan yóò máa wá síyàn ní ẹnu ọkàn wa kí àfáà sí ọ wá sí mi lẹ́nu ni o, in plan ẹ̀ wàláhì mi plan pé mi fẹ́ máa kéwú bí wàláhì àmọ́ kí àmọ́ náà ni. Àfáà kan kọrin arẹwà ó ní àtibọ̀tán la ó máa wò ó máa tó dé, kùtùlúrò òwúrọ̀ àtọ̀sán ló wá ń yọ, ẹ̀sìn bá wá bí léèrè só ti ra lẹ́nà. Tó gbọ́ ni ikima ni o, àfa rẹwà, àfa wa ń kọrin ọgbọ́n náà, ó ní àtibọ̀tán la ó máa wò ó máa tó dé, bùtùlù ròwúrọ̀ àtọ̀sán ló bá ń yọ, ẹ̀sìn bá wa bí o, ẹ̀sìn bá wa bí léèrè só ti ra lẹ́nà. A máa wò ó báwo bá sí láyé mọ́, àwọn kan ó rí fídíò yìí wọ́n ní Allahu Akbar, àti táwọn afáyín sọ rèé. Torí lè kúlù nafsin sa'iqatul mauti, níjọ́ tí kókó wa wá kọ àkúmọ̀ ibi àbá ìyàwó mi ló kú lé ní nísìn, làlà ń sáré àfọ̀n lé ní nísìn, tálà mọ̀tà ó kàn nísìn, tálà mọ̀ tálà mọ̀ tó kàn, bóyá Aláàjì ìlókù ikú kàn ní sítẹ́ẹ̀mù. Kò dẹ̀ sí téèyàn lè bò láyé ní ìjọ́ tí kú bá ti dé báyìí, àṣírí ó tú. Tó bá lè kú tán, ṣé bò ló ń fọwọ́ rẹ̀ bò, ọwọ́ tó fi ń bò nísìn ló ti tú yìí, fóònù rẹ̀ wọ́n ránṣẹ́ sí sí, gbogbo tó bò ní wọ́n ránṣẹ́ sí sí. Sọwọ́ dákẹ́ wọn á ṣépè fókù yín, káwọn ẹbí wọn mọ á jẹ̀yà rẹ̀, torí àwọn ẹbí yín ò ní l'Ógbómọ̀ṣọ́ nílùú tẹ́ ti ń ṣe ẹ̀ ní níyì mọ́. Ẹ má oníkálukú ó fírí àti jáde support ẹni tó bá ti wọ̀ ẹ́, ṣùgbọ́n àwa èmi máa rọ́bà rọ̀ sọ́ọ́fì ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ 001 wàláhì tàláhì. Àbá ọba Ghandi ọba àlù tèmi nu lẹ́yìn Ọlọ́run fìlà àrídì àtàwọn òbí tó bí mi, ọba àlù lọ́kàn. Kálọ́ wá sọ̀rọ̀ pàáfà ṣé èyàn lè dárun kí ni tí màá kí lẹ́yìn máàmù níwájú jẹ̀ náà àná Muhammad náà mo gbọ́ ayẹyẹ èèyàn náà mo gbọ́ ọ́tọ̀ sí àmọ́ ya ìmáàmù tí wọ́n sàn sínú tí wọ́n pa àìmọ́ ìmáàmù tí wọ́n wọ̀ náà ẹni tí ò ní wọ nìkan lànà Muhammad. Àwọn lásìkò sẹ́yìn rẹ̀ sọ ní tò sẹ́yìn tọ́lé alẹ́ má kú ni, àbí wọ́n ní ìmáàmù wọ́n ní àfa ìbúlẹ̀ ní tòsí tí ń bá kú, ṣé àfa àyàn bíbù ni àfa bíbù ní tòsí ni. Wàlkárí á ti ní kálukú kárí yóò kárí ẹrù ni yóò gbé tiẹ̀ ní náà. So gbàtúkọ́ tó lè gbàmí lálẹ́ kíá ọmọ tó lè gbàmí níwájú Ọlọ́run, ó níwàá jẹ́ kó kémi ṣe rí lọ́dọ̀ Ọlọ́run, kò possible. Ṣé ó ti yá ní kò lè gbà wá lọ́dọ̀ Ọlọ́run? Àná Muhammad náà gbà kó wa. À ń fọlá àwọn ṣé ó ti yá ní bẹ Ọlọ́run ní lára ànábì, à ń fọlá ṣé ìrànà ṣe bá àwọn kan kò sí ohun tó lè gbà lọ́dọ̀ Ọlọ́run tó tí bá sànù Ọlọ́run.
So ẹni tẹ́lẹ̀ ẹni tẹ́wà lè gbà wá láwọn àtòrí àwa ní àwa torí ti ta ni àfà kí ni bí àfà la mọ̀ yín sí ni ní tẹ̀sí ń kọ̀ sá mọ́ ni. Àfà ìbéèrè rẹ̀ wo yín kiri ìbéèrè mọ̀ bó yín pẹ́rẹ́ yín mọ̀ mù ni Aláàjì lẹ́yìn pẹ́rẹ́ yín ní tẹ̀sí ń kọ̀ sáyé mọ̀ ní tẹ̀mí náà ń ṣe ń kọ̀rọ̀ sàtà lọ́mọ nísìn. So ìgbà tí mo kọ̀rọ̀ ọdẹ ń lè fẹ̀mí balẹ̀ lé ọtán yányán láyé. Impossible, it's not possible, it's not done that way. Mi lè fẹ̀mí wọn Kẹ́mi wá balẹ̀ pé kí wá torí ẹ̀ máa ṣeré ibú lọ. Astagfirullah. Mo mọ Ọlọ́run, mo mà nábì Ọlọ́run, mo sì mọ tọ́lọ́run fẹ́. Alẹ́ aláàlú bá yí inú wọlé haram bá yí inú wọ́n ti mọ tọ́lọ́run fẹ́ tíńjín tíńjín tọ́tọ́, mo sì mọ tọ́ fẹ́ ni tí ọ̀tọ̀. So nobody can confuse me in West Hawaii. So ẹ̀yin náà ń gbọ́dọ̀ bú káàkiri pa wá kó bá kúnlẹ̀ ńlẹ̀ sí gbọ̀n ọba kúnlẹ̀ fọlọ́run bá tó ní wọn tọgbẹ́ inú dáyìn la ní dààmú làákà yín ẹ lọ ya ẹ lọ bugi jẹ́ ńgbà wọn ọba ti ṣèyún ná. So ìmáàmù àfáàtọ́lé ayé rè òun ti ẹ̀ kúnlẹ̀ fọba àná ló kúnlẹ̀ fọba òní ẹ gbé síra wọn. Sàlámù alaykum.